Gloriosi.
Ẹ̀yin ará nínú Olúwa, mo kí wa pé a kú ìsinmi òní. Àdúrà tí à ń gbà ní wípé Ọba Èdùmàrè á jẹ́ kí a ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Àmín. Lónìí tó jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ kẹta láàárín ọdún ní ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Pápá Mímọ́ Francis ti kéde rẹ̀ ṣáájú, kí a ṣe é ní pàtàkì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi ọ̀rọ̀ Ọlọ́run, láti mú pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run yìí hàn láàárín wa. Tí a bá sì wo àwùjọ wa lónìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò ka ọ̀rọ̀ Ọlọ́run sí. Nígbà gbogbo tí a bá tiẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe ohun tí ó wù wọ́n. Ṣùgbọ́n Pápá Mímọ́ kéde ọjọ́ ìsinmi kẹta yìí láàárín ọdún gẹ́gẹ́ bí ètò ìlànà ìjọ ìsìn ìjọ Kátólíìkì láti rán wa létí pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run nínú ìgbésí ayé àwa ọmọ rẹ̀. Nínú ọ̀rọ̀ Pápá Mímọ́, adùn ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ mú wa pín pẹ̀lú àwọn tí à ń bá pàdé lójoojúmọ́ láti mú ìdánilójú ìrètí tí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí hàn. Gẹ́gẹ́ bí a ti rí i kà nínú ìwé kìíní Pétérù orí 3 ẹsẹ̀ 15 sí dé ẹsẹ̀ 16. Lónìí, ẹ̀yin ará nínú Olúwa, ohun tí ó ṣe pàtàkì tí ìjọ Ọlọ́run fẹ́ kí a ṣe àṣàrò lé lórí pẹ̀lú àwọn ìkàwé ọjọ́ ìsinmi tòní ni ìpè sí ìrònúpìwàdà. Lónìí, Máàkù akọ̀wé ìhìnrere fi yé wa ní ọ̀nà kínní pé Jésù ń lọ sí Gálílì láti kéde ìhìnrere Ọlọ́run pé àkókò náà ti dé, ìjọba Ọlọ́run ti súnmọ́ ìtòsí, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Lẹ́yìn eléyìí, Jésù yan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àkọ́kọ́ fún iṣẹ́ ìkéde ìròyìn ìrònúpìwàdà àti gbígba ìhìnrere gbọ́ gẹ́gẹ́ bí a ti rí i kà nínú ìrere wa tòní, ìrere Máàkù orí 1 ẹsẹ̀ 14 ti dé ẹsẹ̀ 20. Nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìgbàgbọ́ àti ìrònúpìwàdà ṣe pàtàkì. Láìsí ọ̀kan, èkejì kò lè dúró. Èyí ni wípé láìsí ìgbàgbọ́ tòótọ́, kò sí ìrònúpìwàdà tí ó yẹ. Bẹ́ẹ̀ sì ni láìsí ìrònúpìwàdà, iṣẹ́ ìgbàgbọ́ wa kò ì tí ì pé. Àyàfi àwọn tí ó bá ní ẹ̀mí ìrònúpìwàdà tí ó yẹ nìkan ni ó lè ní ìpín nínú ìjọba Ọlọ́run. Wòlíì Jónà nínú ẹ̀kọ́ kìíní wa tòní ni a rán láti kéde ìrònúpìwàdà fún àwọn ará ìlú Nínífè. Wọ́n sì lo àǹfààní yìí láti ronúpìwàdà kúrò nínú ìjẹ̀bi wọn, tí ó fi jẹ́ wípé Ọlọ́run fi ojú fo ibi tí ó fi dẹ́rù bà wọ́n, kò sì jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wọn mọ́. Ìwé wòlíì Jónà orí 3 láti ẹsẹ̀ 1 ti dé 5 àti ẹsẹ̀ 10. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé wa ṣe rí níwájú Ọlọ́run, ẹ̀yin ará. Ní gbogbo ìgbà tí àwa bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run tí a sì ṣe bí ọmọ onínàkúnà, tí a sì sọ fún pé Baba, dáríjì wá nítorí pé a ti dẹ́ṣẹ̀ sí ọ àti sí ọ̀run àti sí ayé. Gbogbo ìgbà yìí náà ni Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti rí i kà ní ìwé ìhìnrere Lúùkù orí 15 láti ẹsẹ̀ 11. Níparí, ẹ̀yin ará nínú Olúwa, Pọ́ọ̀lù mímọ́ bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́ kejì wa lónìí pé kí àwọn tí ó ń rí ohun ayé yìí lò dàbí ẹni pé wọn kò lò ó, nítorí ayé yìí ń ré kọjá lọ bí a ti ń wò ó. Kí a gbàdúrà sí Ọlọ́run olùfúnni níyè kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ríbi gbénú ìgbésí ayé wa, kí ó sì lè so èso ìrònúpìwàdà tí ó yẹ, àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kí ó sọ̀kalẹ̀ lórí kí ó máa bá yín gbé lónìí àti títí láéláé. Àmín. Mo kí gbogbo wa pé a kú ìsinmi òní o.